Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Níní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà nínú ohun gbogbo tí wọ́n ni wọ́n ti sọ pé ó jẹ́ ọ̀nà láti kojú púpọ̀ nínú ìṣòro, pàápàá jùlọ lórí ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ. Ọ̀jọ̀gbọ́n láti orílẹ̀-èdè South Africa, ìyẹn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ ẹ̀rọ àti ọgbọ́n àtinúdá, Ọ̀jọ̀gbọ́n Mamo Moshe, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọ̀jọ̀gbọ́n àkọ́kọ́ ti àjọ ìwádìí nínú ètò ẹ̀kọ́ àti ìbáraẹnisọ̀rọ̀, ìyẹn Center for Research in Education and Communication Limited by Guarantee ṣètò ẹ̀ nílùú Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu ló jábọ̀ ohun tó ṣẹlẹ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ náà tó wáyé ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ìjàgùn, Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ọ̀mọ̀wé àkọ́kọ́ pẹ̀lú àkòrí tí wọ́n pè ní "Ìmúpadàbọ̀sípò ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa àti ìmọ̀ àtinúdá: Akitiyan láti kó àwọn tọ́rọ̀ kàn papọ̀ láti rí àṣeyọrí ìdàgbàsókè" ní ètò tí àjọ ìwádìí lórí ètò ẹ̀kọ́ àti ìbáraẹnisọ̀rọ̀ ní Ìjẹ̀bú-Òde, ìyẹn Center for Research in Education and Communication Limited by Guarantee, ṣètò rẹ̀ láti tẹnumọ́ ìdí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti Áfíríkà fi gbọ́dọ̀ ṣàmúlò ìmọ̀ ẹ̀rọ tiwantiwa àti ọgbọ́n àtinúdá fún ìdàgbàsókè àwùjọ. Nígbà tí Ọ̀jọ̀gbọ́n Mamo Muchi láti orílẹ̀-èdè South Africa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, ó nígbàgbọ́ pé ilẹ̀ Áfíríkà ní ohun gbogbo tí wọ́n nílò láti gbé ìmọ̀ ẹ̀rọ tiwantiwa dé ibi gíga lágbàáyé, níwọ̀n ìgbà tí wọ́n bá ṣe àkíyèsí ohun tó wà nílẹ̀ tí wọ́n sì fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ìgbẹ́kẹ̀lé nínú ohun ìní wọn. Nígbà tí gíwá ilé ẹ̀kọ́ gíga tó gbàlejò náà ń gbóríyìn fún àwọn elétò, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ, àti Kọmíṣánná lórí ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ fún ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù, fi èrò wọn nípa ìdánilẹ́kọ̀ọ́ náà hàn. Lára àwọn tó péjú síbi ìdánilẹ́kọ̀ọ́ náà fi kún un pé ìdánilẹ́kọ̀ọ́ náà ní àwọn àǹfààní tó pọ̀, pàápàá jùlọ lórí àkòrí náà.
Àwa adúláwọ̀ náà la gbọ́dọ̀ ṣiṣẹ́ láti rí wípé a mú ìdàgbàsókè tó tọ́jọ́ àmúbá ara wa, nítorí pé gbogbo ẹ̀ náà láti ní. Ṣé ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ni a ní láti àtètèkọ́ṣe ṣáájú àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n wá mú wa sìn? Gbogbo ẹ̀ la ní, ṣùgbọ́n a ò farabalẹ̀ láti wò ó dojúdojú. Ohun tí olùdánilẹ́kọ̀ọ́ tó ń pè fún nìyẹn, wípé ká jọ wò ó, ká wo bí ilẹ̀ adúláwọ̀ bó ṣe máa túbọ̀ gòkè àgbà láì jẹ́ wípé à ń wojú àwọn òyìnbó àbáwọn ẹlòmíì. A lè ṣe fúnra wa. Ìpèníjà ńlá ni, ṣùgbọ́n kì í ṣe ohun tí ò ṣeé ṣe.
Lára ìṣẹ̀lẹ̀ pàtàkì ọjọ́ náà ni ṣíṣàfihàn àwọn olùṣàkóso agbègbè àti fífi àmì ẹ̀yẹ dá àwọn tó ti kó ipa pàtàkì fún àwùjọ náà lọ́lá.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti búra fún àwọn alága ìjọba ìbílẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ìbò gbé wọlé ní àwọn ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn àti àwọn igbákejì wọn. Wọ́n sì ti rọ̀ wọ́n láti ṣiṣẹ́ tọ àwọn ìlérí tí wọ́n ṣe nígbà ìpolongo ìdìbò láti mú ìdàgbàsókè bá gbogbo agbègbè tó bá wà lábẹ́ ìjọba ìbílẹ̀ oníkálukú. Akọ̀ròyìn wa Akeem Jimoh ló jábọ̀ ìròyìn náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Protect and defend the Constitution of the Federal Republic of Nigeria. So help me God.
Èyí ni ìbúra tí wọ́n ṣe wọlé fún àwọn alága àti igbákejì wọn ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ìyàwó àti ọmọ ẹgbẹ́ ni wọ́n péjọ pọ̀ láti bá wọn yọ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún rọ àwọn alága wípé kí wọ́n ṣe ojúṣe, kí wọ́n sì ṣe òótọ́, kí ètò ìjọba wọn jẹ́ ètò tó farahàn ní agbègbè náà.
Ó rọ̀ wọ́n wípé kí wọ́n jẹ́ kí ètò ìjọba dé ìgbèríko fún ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Fún àwọn alága, ìgbà ọ̀tun ti dé fún àwọn ènìyàn tó wà ní ìgbèríko. Ṣáájú, gómìnà ìpínlẹ̀ Ògùn ṣàkójọpọ̀ àwọn alága sí ilé ìgbafẹ́ ti Ìbàrà ní ìlú Abẹ́òkúta níbi tí ó ti kí wọn kú oríire, ó sì rọ̀ wọ́n pé kí wọ́n bá òun ṣiṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan kí wọ́n lè gbé ìpínlẹ̀ yìí sí ìpele tó kàn. Ayọ̀ọ́lá Ọmọbọ́láńlé ló ń jábọ̀ ìròyìn náà.
Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà sì tún tẹnumọ́ ìgbìyànjú wọn láti rí i dájú pé àkóyawọ́ wà nínú ìṣèjọba yìí àti láti mú ìwà jẹgúdújẹrá òun ìwà àjẹbánu kúrò nílẹ̀ gẹ́gẹ́ bí ìrètí àwọn aráàlú. Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn Godswill Akpabio, ló sọ èyí di mímọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ kan tí wọ́n ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin lórí ìṣòfin ní ìbámu pẹ̀lú òfin pẹ̀lú àjọṣepọ̀ NILDS àti KONRAD. Akọ̀ròyìn wa Muhammad Rabiu Ali ló jábọ̀ ìròyìn náà. Fún ìmọ̀ ní kíkún nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti amóhùnmáwòrán, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Varsity Group of Schools ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Mercy Ẹ̀sẹ̀sìn ló jábọ̀ ìròyìn wípé àbẹ̀wò ìmọ̀ ẹ̀kọ́ yìí yóò pèsè àǹfààní fún àwọn akẹ́kọ̀ọ́ láti ní ìmọ̀ ní kíkún nípa bí iṣẹ́ ṣe ń lọ ní iléeṣẹ́ amóhùnmáwòrán náà yàtọ̀ sí ohun tí wọ́n ń kọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Pẹ̀lú inú dídùn ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán náà fi kí àwọn akẹ́kọ̀ọ́ káàbọ̀, tí wọ́n sì fi ọ̀yàyà ṣàlàyé bí iṣẹ́ ṣe ń lọ nínú ọgbà náà fún àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ilé ẹ̀kọ́ Varsity Group of Schools. Ọ̀kan lára àwọn olùṣàkóso iléeṣẹ́ náà, Arábìnrin Ọláòṣèbìkan Mojísọ́lá, Ọ̀gbẹ́ni Agboola láti yàrá ìròyìn, Onímọ̀-ẹ̀rọ Àjùwọ̀n Peter láti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ àti Ọ̀gbẹ́ni Ìdòwú Ògúnbàjò láti ẹ̀ka àtúnṣe iṣẹ́ ló ṣàlàyé fún àwọn akẹ́kọ̀ọ́ náà bí ẹ̀ka kọ̀ọ̀kan ṣe ń ṣiṣẹ́ bíi ìyàrá ìròyìn, ìyàrá ìṣàkóso àti ìyàrá ìgbóhùnsáfẹ́fẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan náà sọ ìrírí wọn pẹ̀lú ìdùnnú, ohun tí wọ́n ti kọ́ àti bí wọ́n ṣe fẹ́ràn àbẹ̀wò náà. Lẹ́yìn náà ni àwọn olùkọ́ wọn náà sọ pàtàkì àti àǹfààní àbẹ̀wò náà. Ilé ẹ̀kọ́ Varsity Group of Schools fìkàlẹ̀ sí agbègbè Ọ̀wàkúrúdú, ibùdókọ̀ Ẹ̀pẹ́ Àtijọ́ ní Ìjẹ̀bú Òde.
Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.